Ṣẹlẹ̀ sí mi.
Kí ló fà á tí ò fi lè ṣẹlẹ̀ sẹ́yìn? Sẹ́yìn ò kí ń ràn yàn lọ́wọ́ ni, ṣèbẹ́ máa ń ràn yàn lọ́wọ́.
God bless you. Mo like pé ẹ dáhùn question ẹ mo like ẹ máa béèrè question lọ́wọ́ mi.
Amen.
Ẹni tí ó bá lójú inú,
Bẹ́ẹ̀ni.
tó bá ní àròjinlẹ̀ dáadáa, tí kì í ṣe ẹni tó fẹ́ dá ẹjọ́ torí wípé òun like Àgbàlá Gabriel àbí torí pé òun hate Muyideen.
Muyideen, bẹ́ẹ̀ni.
So Àgbàlá Gabriel ò ṣe oore ẹyọ kan fún Muyideen. Wọ́n jọ ṣe oore fún ara wọn.
Ṣé pé kò ṣe oore kankan fún un?
Oore tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel gan ju ti eléyìí tí Àgbàlá Gabriel ṣe fún bọ́ lọ́dọ̀ ti tèmi, Àgbàlá Gabriel ò ṣe oore kankan fún.
Àgbàlá Gabriel.
Muyideen ló ṣe oore fún Àgbàlá Gabriel.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀ sà? Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀ sà?
So ìdí tí mo sọ pé kò lè ṣẹlẹ̀ sí mi ni wípé tó bá jẹ́ wípé èmi ni mo mú Muyideen ní ipò tó wà yẹn, tí bá gba owó fún bí Àgbàlá Gabriel ṣe gbowó fún,
No, ẹ ti sọ fún mi o. Ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ dún statement kan sí. Ok.
mo ń bọ̀, ẹ ní sùúrù. Tí bá ti ń sọ̀rọ̀, mi kì í láì contradict. Tó bá ti wá land, ẹ máa wá béèrè question yìí.
Ẹ má bínú sà.
So tó bá yẹ pé èmi ló mú Muyideen, ìdí tí mo sọ pé kò lè ṣẹlẹ̀ sí mi ni mo fẹ́ sọ yẹn. Tó bá jẹ́ pé èmi ló mú Muyideen tí mo wá gbowó fún bí àwọn èèyàn ṣe gbó, bí Àgbàlá Gabriel ṣe gbowó fún yẹn, question àkọ́kọ́ tí máa béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé níbo lóhùn ká lọ ra ilẹ̀ yẹn sí?
Ok. Ok.
Ibi tó bá tọ́ka, bó bá sọ pé àgbàlá mi lòun fẹ́ wà, fine. Tó bá sọ pé ìta, a máa lọ rà á fún níta. Tó tá bá ti wá lọ rà á fún, ìbáà jẹ́ àgbàlá, ìbáà jẹ́ ìta, tá bá ti wá ra ilẹ̀ yẹn, tá bá ti wá ra gbogbo kíní yẹn fún tán, so màá wá ṣe àkáǹtì fún wípé ẹ ló gbogbo owó tí o gbà, oye ẹ̀ léléyìí o, oye tó parí ilé ẹ̀ léléyìí o, orí eléyìí tó kùn yìí èmi máa ná jẹ o, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí o.
Ok. Very good.
Sẹ́wọ̀n pé ó clean?
Ó clear, ó clear, ó clear.
So irúfẹ́ case tó bá wá jáde, màmá fọ́ǹbù kiri ìgboro ni, àbí kò yé yín? Ṣùgbọ́n nísìnyí èmi wá kọ́lé fún ènìyàn, mo wá gba ìwé ilé yẹn dání, ẹnìyẹn ò tí ì sáìn ní.
Ó yé mi sà.
So mo wá sọ pé mo ṣoore fẹ́ nìyẹn. So ẹni tó ṣoore fún mi yẹn ní plan pẹ̀lú mi. So lẹ́yìn táwa tó ṣe yẹn tún, ó ẹsẹ̀ wá tó mú èmi tí bá ti ṣẹ̀, á tó wá máa nà mí. Definitely oko ẹrú ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Mi ò kò ṣoore fún mi. So ìdí nìyẹn tó sọ pé kò lè ṣẹlẹ̀ sí mi. Àárín yẹn, game tó ń gbá láàárín yẹn kò plain, kò clean fún ẹni tó bá fẹ́ ṣe ìdájọ́ òdodo.
Kò clear.
But a ò mọ agreement tó jọ wà láàárín àwọn méjèèjì.
Méjèèjì. Bẹ́ẹ̀ni.
But game yẹn ò clear, kò game yẹn ò clean. But advice tí mo lè fún Muyideen ní ìsìn, torí mo tún gbọ́ tó sọ̀rọ̀ lọ́jọ́ mẹ́ta wípé ẹnìkan fẹ́ pa òun. Tí Muyideen yẹn bá ní family,
Bẹ́ẹ̀ni.
wọ́n sọ fáwọn family ẹ̀ wípé kán pè é. Tabari nǹkan tó wà nínú ẹ̀ tó bá ẹ̀ tè sọ síta, tó bá kú ó kú gbé.
Irú nǹkan tó pa Mohbad rèé o.
Tó bá dẹ̀ jẹ́ wípé arí èèyàn kan tó ń lò ó wípé kó máa ṣe nǹkan tó ń ṣe yẹn, ẹnìyẹn fẹ́ tì í pa ni, ẹnìyẹn ò like ẹ̀. Because àwọn nǹkan kan wà tí ò gbọdọ̀ pẹ́ jù kéèyàn tó sọ. Tó bá ti pẹ́ jù, ẹnìyẹn lè kú di tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀, tí ò dẹ̀ ní sí ibi tá máa trace tí kíní yẹn sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi? Ṣé mọ̀ pé ẹni tó bá fi ìbọn dání, tó bá mú ìbọn dání àbí ẹni evidence tó fẹ́ pa yín, lẹ lè rẹjọ́ mọ́ lẹ́sẹ̀.
À ń gbọ́ sà. Bẹ́ẹ̀ni.
Ẹni tó mú ìbọn dání tí ò lé yín, tí ẹ̀rẹ̀ sọ kankan nípa ìtẹ́kàn ń pa òwe òfò lórí íńtánẹ́ẹ̀tì, òwe rádaràda tó ń pa yẹn kò lè help ẹ̀. Tàbárì kan tó wà nínú ẹ̀ kó sọ síta kíá, àìjẹ́ bẹ́ẹ̀ tó bá kú ó kú gbé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kó sọ síta. Bẹ́ẹ̀ni.
So that is all. Tó bá lè jẹ́ pé èèyàn kan ló ń kì í láyà, tó bá lè jẹ́ pé èèyàn kan ló ń tàn wípé ẹ̀ kó máa fi pòwe kó sáà máa jù síta díẹ̀díẹ̀, Ẹni ẹ fẹ́ ti pa ni.
But ẹ tún wá sọ̀rọ̀ kan.
Ó sọ ọkọ tó bá wà nínú ẹ̀ lọ́wọ́ kan kí gbogbo.
Ẹ tún wá sọ, ẹ dún statement kan pé, ṣé ń gbọ́ mi sà?
Mọ̀ ń gbọ́.
Ẹ ní pé question tí wọ́n máa béèrè ní ọwọ́ Muyideen pé níbi tó ti sọ̀rọ̀ tó sọ pé ẹ a fẹ́ kéèyàn jẹ má jẹ́ kéèyàn yó. Mo wà live yín lọ́jọ́ tẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn. Tẹni pé kí ni nǹkan tó mì pẹ̀lú ọ̀rọ̀ tó òwe tó pa pé a fẹ́ kéèyàn jẹ má jẹ́ kó yó àbí something like that, bẹ́ẹ̀ sọ lọ́jọ́ yẹn náà ni ilẹ̀ afẹ́ kẹ́ni jẹ má jẹ́ kó yó, mi understand. But ẹ̀yin lẹ sọ pé ó dún statement yẹn, tèmi náà dẹ̀ gbọ́ ní mo padà lọ search fún, mo padà rí tó dún statement yẹn lóòótọ́. Sà, kí ló mì pẹ̀lú afẹ́ kéèyàn jẹ má jẹ́ kéèyàn yó yẹn sà? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe understand sí.
Ẹ kò sẹ́ni tó lè Kò sí ẹni tó lè sọ. Nǹkan tí àwọn èèyàn túmọ̀ ẹ̀ sí kọ́ ló wà nínú arákùnrin yẹn. Àwọn èèyàn ń túmọ̀ ẹ̀ sí ọ̀rọ̀ ìyàwó ẹ̀, wípé ọ̀dọ̀ ẹ̀ ló ti fẹ́ ìyàwó, tó bá tó wá tó fẹ́ sùn, ọmọ tó máa gbèsè sẹ́yìn ìyàwó. Kì í ṣe nǹkan tí màní ẹ fẹ́ sọ ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Òun nìkan ló lè dáhùn question yẹn, kò sẹ́ni tó lè dáhùn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ̀sí ń rí yìí, màrìwò lásán ni. Eégún sì wà lẹ́yìn tí man tó wà nínú man yẹn tí ò tí ì sọ, tó dẹ̀ ṣúọ̀ fún mi. But ẹni tí tó bá pé èèyàn ló ń lò ó, ẹni yẹn fẹ́ ti paṣẹ, ẹni yẹn kàn fẹ́ fi ṣe business lásán kó tó jù ú lẹ̀ ni. Ó dẹ̀ máa regret. Nǹkan tó lè gbé, nǹkan tó lè help ẹ̀, nǹkan tó bá wà nínú ẹ̀ kó sọ síta, wọ́n dẹ̀ yanjú ọ̀rọ̀ yẹn applicable. That is all.
Nínú
But tó bá ó lò ó, ó léwu fún.
Sà, nínú first interview ìgbà tóun àti Àgbàlá Gabriel pàdé láti bẹ̀rẹ̀, níbi tó ti kó charger dání, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ní inú mọ́tò, níbi ojú wíńdò mọ́tò tó dúró, ó ń béèrè question kan lọ́wọ́ Àgbàlá Gabriel níbẹ̀ yẹn. Ibẹ̀ gangan ni mo ti mọ̀ pé issue máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ó dún statement kan bẹ́ẹ̀ yẹn pé ṣé kìí ṣe pé pípé tẹ pè mí pé kí wá sí church yín yìí, ṣé kìí ṣe pé ó lọ́wọ́ nú ṣá? Máa yẹn sọ pé dandan dandan kó wá sí church àwọn, ó dẹ̀ wá. Gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ ṣe, bí Hamzat ṣe tún ṣe béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ṣé èèyàn tó yẹ pé ò nífẹ̀ẹ́, tó yẹ pé nítorí pé ẹ̀ ń lọ sí church máa yẹn tó dẹ̀ rí nǹkan tó ṣe fún un ló ṣe nífẹ̀ẹ́. Hamzat béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ẹ ṣé ó máa tẹ̀lé máa lọ, because ọkọ ẹ̀ sọ pé òun ò lè dúró, ṣó máa tẹ̀lé máa lọ àbó tẹ̀lé lọ? Fine, tó yẹ kó lọ sí ibi tí point yẹn wà pé sáà mi tẹ̀lé lọ o, sáà mo máa tẹ̀lé lọ o. Ó ní pé òun ò lè tẹ̀lé bọ̀, òun ò fẹ́ kó lọ. Kí ló mìn bẹ́ẹ̀ yẹn? Mọ̀ pé ẹ̀yin náà ti sọ́ọ̀sìn pé ìkọ̀kan ìwà ní àárín wọn táṣìírí yẹn ò tí ì tú síta.
Well, nǹkan tèmi rí pé ó mì níbẹ̀ ni kí obìnrin yẹn ni wípé kò fẹ́ tẹ́ lójú ọmọ aráyé, kò dẹ̀ fẹ́ tẹ́ lójú Àgbàlá Gabriel, ló fà á tó fi dúró sí méjì.
But ṣe wá rò pé bóyá nǹkan tó ṣe yẹn ṣó lè pè ẹ̀ ṣá, because gbogbo ayé ló ti rí o.
Ẹ bó ṣe ṣe yẹn, ó kò pé ẹ̀bọ̀ tó sì ní àtúnṣe. Ṣùgbọ́n tó bá pọ̀n sí tó bá pọ̀n síbì kan, kò sátúnṣe mọ́.
Bíi ti báwo sà?
Nísìnyí bó ṣe dúró sáàárín méjì yẹn, lọ́la ó sì lè padà sọ́dọ̀ ọkọ ẹ̀, ó dẹ̀ sì lè padà sọ́dọ̀, ó dẹ̀ sì lè bá Àgbàlá Gabriel ṣe. Ṣùgbọ́n tó bá pọ̀n síbì kan lọ́jọ́ yẹn, ibì kan ló máa pọ̀n sí, apá ẹnìkejì kò ní sí solution fún mọ́. So ẹni tó fún ní training yẹn, ó fún ní training yẹn gidi. So àárín méjì tó dúró sí yẹn, àtúnṣe sì wà fún.
Ṣe pé ó lè padà sọ pé òkè òun ìfẹ́ bọ́kọ òun lọ?
Ó lè padà sọ́dọ̀ ọkọ ẹ̀ torí ó sì lè rí bí yí mọ́. Ṣùgbọ́n ká ní kó sọ lọ́jọ́ yẹn wípé à láyé o, mi ò lè bá ṣe mọ́ o, Àgbàlá Gabriel nìkan fẹ́ máa bá lọ o, kò lè padà sọ́dọ̀ ọkọ ẹ̀ mọ́. Ṣùgbọ́n ó lóun ò fẹ́ kó lọ, ó lóun ò dẹ̀ fẹ́ kúrò ń bì. So ó ti wà láàárín méjì. So bí ọlọ́gbọ́n láàárín méjì yẹn, kí obìnrin ló lò ń bẹ̀ yẹn. Àríkèrèkè obìnrin nìyẹn. Bọ̀tí nǹkan tóun fẹ́ ṣe wà nínú ẹ̀,